Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Èmi làtọ̀ dáhùn aláyọ̀ sí ìgbà. Ọkọ màmá àdúrà ìlú Ẹ̀gbá lèmi wá. Ọkọ̀ àyè tí máa ń mà ìlú Ẹ̀gbá lèmi wá. Òní ní January 30, year 2022 o. Òní ní January 30, year 2022. Ọjọ́ Sunday ló bọ́ sí o, aláyọ̀ síta o. Àwọn ní ẹsẹ̀ òfin àgbọ̀n aláyọ̀ síta o. Ọ̀rẹ́gun ìyẹn ní Ìkẹjà o. Bísí Ìbídàpọ̀ ló ṣọjọ́ ìbí ẹ̀ o. Àtinúkẹ́ Àdùnní ló ṣọjọ́ ìbí. Ó pé 45 lórí ilẹ̀ ayé. Àdùnní o ló ṣọjọ́ ìbí ẹ̀. Ìjẹ̀ṣà mọ́tò wá pàdánù ló ṣọjọ́ ìbí ẹ̀ o. Ọmọ ẹlẹ́ni àtẹ ẹ̀ka, ọmọ ẹlẹ́ni ẹwẹ́lẹ́. Ìjẹ̀ṣà dúdú lẹ̀kọ́, ó máa ṣàlàkúrò. Àwọn olóbì kan wọ́wọ́ tí wá omi sí. Àwọn olóbì kan ẹ̀ náà lọ ló ṣọjọ́ ìbí ẹ̀. Èyí tó fẹ́ sẹ́ni, àwọn sáàkó ẹni. Èyí tí ó fẹ́ sẹ́ni, àwọn sínú igbó. Àwọn ẹranko ní igbó, ọmọ lóhùn mú jẹ. Nílé bàbá tó bí ẹ lọ́mọ, Bísí Ìbídàpọ̀. Ọmọ wọn ló dùn ẹ̀ ní nílé màmá rẹ̀. Ọmọ múlà méjì ló fi ṣẹ̀ṣọ́ nílé màmá rẹ̀ o. Ọlọ́run ló sọ̀rọ̀ rẹ̀ dayọ̀ bísíbísí. Èrò ibi tí wọ́n rò sí ẹ̀ o kò máa ṣe.
Ọlọ́run tó sọ̀rọ̀ rẹ̀ dayọ̀, adúpẹ́. Èrò ibi tí wọ́n rò sí ẹ̀ ò kò máa ṣe.
Ọlọ́run ló sọ̀rọ̀ rẹ̀ dayọ̀ bísíbísí. Èrò ibi tí wọ́n rò sí ẹ̀ o kò máa ṣe.
Ọlọ́run tó sọ̀rọ̀ rẹ̀ dayọ̀,
Ọmọ ló dá ló dá bísíbísí o.
tí wọ́n rò sí ẹ̀ ò kò máa ṣe.
Gbogbo ẹni tó yẹ nínú ilé ni mo kí lọ́mọ kọ́lá ṣe. Bísí Ìbídàpọ̀ ló ṣọjọ́ ìbí. Ó pé 45 lórí ilẹ̀ ayé wa láti bèrè mímọ́. Ọjọ́ tí màmá bí ni lọ́mọ àtọ̀dá ọjọ́ ńlá ló jẹ́. Àìmọye aláboyún ni wọ́n tó ìrọ̀rùn lọ́jọ́ yẹn. Bísí, ọjọ́ tí màmá bí ẹ lọ́mọ agbóhùnyá o agbọ́tọmọ rẹ o. Ó wá dàgbà díẹ̀díẹ̀, ó mọlé olódì rárá rárá. Ọ̀pẹ̀kẹ́tẹ̀ ń dàgbà o, inú adákan ò bàjẹ́. Akúlẹ̀ àyàn pé lọ́rùn àyànmọ́ ò sì jọ ara wọn. Wọ́n lè lé onífá, wọ́n lè lé oníṣègùn, wọ́n ní kí tí Ọlọ́run lò àkókò kàkà owó níṣẹ́ ló tún Ẹkún òyọ. Àyè wádà, ayé òṣè òyọ. Àyè wádà, ayé ẹkún òyọ láyé mi. Òkìkí ọlá ní ìwọ̀n òye. Ayé wádà, ayé ẹkún òyọ. Ayé wádà, ayé òṣè òyọ. Ayé wádà, ayé ẹkún òyọ láyé mi. Mama Destiny, òkìkí ọlá. Ayé wádà, ayé ẹkún òyọ. Gbogbo ẹni tó bẹ níbi lẹ́ni mo kí mi ò lọ́lọ́dì lẹ́nìkan kan o. Mo bá nílé, mo bá lejò, mo kọ́kùnrin, mo kó obìnrin. Mo kọ́mọdé, mo kágbàlagbà, aláyọ̀ sì bàbá yé fẹ́. A ó jọ máa ríre bára wa ṣe lórílẹ̀ ayé. Bísí, ẹ̀mí ẹ tó ṣe 45, wàá ṣe 60 láyé, wàá ṣe 70, wàá ṣe 80, wàá ṣe 90, wàá ṣe 100. Òní kọjú kú, òní kú ní rèwerèwe o. Àyè wá dà, ayé ẹkún ò yọ. Àyè wá dà, ayé òṣè ò yọ. Àyè wá dà, ayé ẹkún ò yọ láyé mi. Aláyọ̀ sí ìgbà. Àyè wá dà, ayé ẹkún ò yọ. Àyè wá dà,
ayé òṣè ò yọ. Àyè wá dà, ayé ẹkún ò yọ láyé mi.
If not for God, where I for dey? If not for God, who I for be? Ọba tó mú mi jẹ́ nǹkan tí mo jẹ́, ògo ni forúkọ rẹ̀ lọ́run. Dr. Ṣẹ̀yẹ Kẹ́hìndé, ẹkú ìkàlẹ̀, ẹ ṣeun. Àjọ wà ní Sunday tó kọjá, àtúnjọ wà lọ́jọ́ òní. Èjì rẹ̀ òyìn làbí ọmọ, wíníwíní lójú orogún, èjì wọ̀rọ̀ lójú ìyá ẹ̀, ọ̀bẹ kì í ṣe ọ̀bẹ kẹ́ṣẹ́. Aláṣẹ City People Television, aláṣẹ City People Magazine. Ọlá rẹ̀ ò ní ìwọ ló máa lò lọ́dọ̀ alẹ́. Ẹ̀sùn bí ọmọ Táyọ̀, ẹ̀gbọ́n tèmi aláyọ̀ sì dàbí. Ọkọ tẹwà adé o, alákùnrin bèbí. Ó ṣe mo dúpẹ́, wà máa rí ṣe o, bàbá kò ní kí nílùú London. Bàbá ìyàwó ní ẹ̀sùn bí ọmọ Táyọ̀ mi. Òtítọ́ ni pé ajá ń ṣọdẹ,
ológìní ṣọdẹ.
Òtítọ́ ni pé ajá ń ṣọdẹ,
ológìní ṣọdẹ.
Ọdẹ líle lọ́lọ́gìní lè ṣe. Ọdẹ tàdé, òun làjá lè ṣe. Ọdẹ tí ó pẹ̀kun ó ní láti lé pé lọ́wọ́ aláyọ̀ sí bá kọrin kọrin. Àràdá ẹkùn tí ó bá jọ yín lójú, ẹkùn lókìní.
Please subscribe to Face TV Africa and Turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.